Ummu Isa nisibatun wahidatun bithalathin tazdahi Fatimatu qurratul aini li khairil awwalin khatamir rusuli wa khairil akhirin. Ìyá tó bí Anabi Isa alayhi salatu wasalam, Mariam, alápọ̀nlé obìnrin ní láwùjọ àwọn obìnrin, aṣáájú ni pẹ̀lú láwùjọ gbogbo àwọn tó sin lọ́wọ́n ọba rí láyé. Nínú àwọn aṣáájú obìnrin àlìjẹ́nà, Mariam wà. Kí ló sọ Mariam dalápọ̀nlé má lè gbàgbé lọ́dọ̀ àwa mùsùlùmí? Kí ló sọ ọ́ dògo lọ́dọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n fi ń yòǹbo rẹ̀ dọ́là? Òun ni pé ó ti ní ìbátan pẹ̀lú má lè gbàgbé ẹ̀dá, ó ti ní ìbátan pẹ̀lú kan nínú àwọn ìyàlẹ́nu iṣẹ́ tọ́lọ́wọ́n ọba ṣe rí. Ànábì Isa alayhi salatu wa salam, aṣáájú ní Isa láwùjọ àwọn ànábì Ọlọ́run, aṣáájú ní Isa nínú gbogbo ẹ̀dá. Táyé bá ń jáyé, Mọ́ríyàmù ọmọ ẹja lápọ́nlé, nítorí òun ló bí Isa alápọ́nlé. Ẹni bá bí ògo, òun náà ti dògo. Irú ìbátan bẹ́ẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló wá pàdé lára Fatima ọmọ ànábì Muhammadu. Bisalaafin tẹ̀sídẹ́hì Fatimatun, bisalaafin tẹ̀sídẹ́hì Fatimatun. Alákọ̀ọ́kọ́ tóun nìkan ti tó nítorí kódà bí ò sí mi mọ́, òun ni pé Fatima qurratul aini li khairil awwalin khatami rusuli wa khairil akhirin. Ìtutù ojú ànábì Muhammadu sallallahu alayhi wa sallam, òun lẹ́yìn ojú ànábì, òun nìdùnnú ànábì, tí bàbá rẹ̀ Muhammadu ń jẹ́ aṣáájú gbogbo ẹ̀dá tọ́lọ́run ti dá tó ṣáájú àtàwọn tí ó tún mọ́ dé, aṣáájú gbogbo tọ́lọ́run dá pátápátá láyé àtọ̀run ni Muhammadu. Ẹyinjú rẹ̀, ìdùnnú rẹ̀ ní Fatima. Anabi Muhammadu wo ni anabi tó jẹ́ nafikhu ruhi biduni aliwahani khaliqul asri jadidi sunani. Anabi yìí lọ́lọ́run ló ń sábàbí láti fẹ́ ẹ̀mí sáyé lára, ayé tó ti dòkùnkùn, tó ti dòkú, ayé ẹbọ, ayé òòṣà. Òun lọ́lọ́run lò láti yí ayé nínú òkùnkùn, láti ṣẹ̀dá ìgbà tuntun, láti gbé ayé ọ̀tun kalẹ̀ fáwọn ènìyàn. Tóun bá ń já ṣáájú gbogbo ènìyàn, ọmọ rẹ̀ Fatima náà sì máa já ṣáájú láwùjọ gbogbo obìnrin. Ni wọ́n fi ní ìyá wa Aisha, ó lá Nàbì sallallahu alaihi wasallam ní Fatima yìí, òun ní sayyidatu nisa ìljanna, òun la ṣáájú gbogbo obìnrin lálìjánná. Èèyàn ti tó nítorí ká tó wá sọ pé ìyá wa Fatima yìí, ẹlẹ́ẹ̀kejì ìbátan tó tún ní tó sọ wọ́n láwùjọ obìnrin, òun ni pé hiya zawjul murtada dhali batali asadila ahil hakimi li faisali. Ìyá wa Fatima ní ìyàwó akọgun ní almurtada tí ń jẹ́ Ali, jagunjagun tí kìí bẹ̀rù, asadilahi kìnìún ọlọ́wọ́n ọba, alahakimi lè faisali, asadila ilẹ̀ hakimi lè faisali. Lójú ogun Khaybar, níjọ́ tá Nabi sallallahu alayhi wa sallam ń gbé àsíá ogun fáwọn sàábí ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń jà, tí wọ́n rí ìjà, tí wọ́n ń sanná ní tí wọ́n ò rí ṣe, Anabi ní bọ́bá dọ̀la, màá gbàṣẹ́ àyífẹ́ nìkan, màá gbéra àyà yìífẹ́ nìkan, yuhibbuhullahu wa rasuluhu, òjíṣẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́, Ọlọ́run náà nífẹ̀ẹ́ tó gẹ́. Kálukú ń wo retí pé ta ni ọ̀jẹ̀, ta ni ọ̀jẹ̀. Ali la Nábì padà gbé e fún, jagunjagun ní tí kì í bẹ̀rù. Fatima wà níyàwó ẹ̀, ó tó ń fàárí àbí ó tó ń fàárí fún Fatima? Malikun filikuhi zuhudan qad aqam kullu ma yamliku dir'un wa husam. Ọkọ rẹ̀ Ali, ó pàṣẹ ayé, ó pàṣẹ gbogbo ilẹ̀ mùsùlùmí nígbà tí ó di khalifa lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ tóun ti bẹ́ẹ̀, níbo ni Ali ń gbé? Níbo ni ń sùn? Ń sùn nù ilé abẹ̀rẹ̀wọ̀ kan kéréje kan ní ń terí bọ̀ sùn. Kullu ma yamliku, gbogbo tó wá nítọ́jẹ́ dúkìá, asẹ́tì Ali kọ̀kọ́já dir'un wa husam. Kullu ma yamliku dir'un wa husam. Aṣọ ogun lásán Àti ìdà tí ó fi jagun, gbogbo dúkìá tó ní náà nìyẹn tó fẹ́ fi ilẹ̀ fọmọ tó bá lọ tán. Ó sì jọba lérí gbogbo ilẹ̀ Islam, country tí ò níye ńgbà náà. Kò kówó jẹ, kìí ṣe bùtùlù ọkùnrin, kìí ṣe ń bàjẹ́. Ó tó Fatima ní fàárí pé èmi nìyàwó ẹ̀. Wàhíyá ummu sayyidayni al-akramain. Tá a bá tún béèrè, kí ni Fatima lè fi ṣe fáàrí? Kí lọ́lọ́run fi kẹ́ ẹ tó sọ wọ́n láwùjọ obìnrin? Hiya ummu sayyidayn. Bí ò bá tiẹ̀ ní mi mọ́ tó tayọ̀ yìí, tá a tún fẹ́ sọ pé òun nìyá àwọn aṣáájú ńláńlá méjèèjì, al-akramain, alápọ̀nlé nínú ìtàn Islam, má lè gbàgbé ní Hasan àti Hussein. Tó bá jẹ́ kan tó ní náà nìyẹn, ó ti tó. Ó ní bíbí, ó ní bàbá, ó rẹ́ níbí, ọwọ́ arẹ́ ní fẹ́ ẹlòmíì rẹ́ níbí kọ̀ wá lọ́kì ọkọ. Ọkùnrin bùtùlù kan ló padà lọ́ọ́ fẹ́, tó bà gbogbo àṣeyọrí táwọn òbí ti ṣe sí lára, tó bá jẹ́. Ẹlẹ́ẹ̀kẹta wá ní kó tún wá rọ́mọ bí. Oríire mẹ́ta tóbìnrin máa wáyé wá ṣe náà ni kọ́rẹ́ ní bí, kọ́rẹ́ ní fẹ́, kọ́ wá rẹ́ ní bí, kóun náà rọ́mọ gidi. Fatima rọ́mọ gidi fílẹ̀. Hasanin khairi halimi wa Hussein, Hasanin khairi halimi wa Hussein. Onídàásírọ́jùn fi dhalamil harami. Alákọ̀ọ́kọ́ ọmọ tá à ń pè ní Hasan ní sirajun, àtùpà ni, ìmọ́lẹ̀ ni, fi dhalamil harami, nígbà tí ilé Ọlọ́run bá ṣókùnkùn lóru tí kálukú ti lọ́ọ́ sùn, Hasan ó wà ńbẹ̀ tí ó máa kírun. Àfi gbígbà pé ọ̀rẹ́ ni bí, yóò máa faragbolẹ̀ fọlọ́run, yóò máa kírun lálẹ́ mọ́júmọ́. Hafidhun wa hadata khairil umami, hafidhun wa hadata khairil umami. Òun ló di unity ìjọ Islam mú ní òjò fọ́dè ní eléni. Nígbà tó fẹ́ fọ́ ní fífọ́ tí ò ní lójútùú mọ́, Hasan ló dìde dúró ńjọ́ náà. Ńjọ́ tí Muawiya di iṣẹ́ àmọ̀mọ́, tí Hasan ń pàṣẹ majority mùsùlùmí ńjọ́ náà, gbogbo èèyàn ti tò sí lẹ́yìn pé fún wa ní ọ̀dà ká máa pa àwọn mùsùlùmí tí ń bẹ ní Syria lọ, ká máa pa gbogbo mùsùlùmí tí ń bẹ ní Jordan káàkiri lọ, táwọn ń bẹ lọ́ndà Muawiya. Hasan wá wò pé ha, ìjọ bàbá ìyá mi tí bàbá ìyá mi ṣe wàhálà kó tó rí ìsọdẹyọ kan, kó tó rí kójọ níjọ́ tán lẹ̀ lóko, táwọn èèyàn tẹ̀lé bọ̀rọ̀, èrò ti wá tẹ̀lé kó wá fọ́ látọwọ́ mi, ká wá ní wọ́n ń para wọn nítorí tèmi. Wọ́n ì ní ṣe bẹ́ẹ̀, ì ní ṣe bẹ́ẹ̀. Ṣáà dẹ̀ ti sọ ọ́ kalẹ̀ lásọkalẹ̀ ọ̀rọ̀ prọfẹ̀sì wọn lànàbí wà lérí mímbàrí ńjọ́ náà ni Hasan ń bẹ kékeré ńjọ́ náà. Wọ́n wá ṣeré kọjá, ànábì ní nabni hadha sayyidun, ọmọ mi yìí yẹn, ọmọ Fatima, ọmọ ànábì, ọmọ mi yìí ń bọ̀ wá da ṣáájú. Wa la'alla Allaha an yusliha bihi bayna fi'atayni 'azimatayn minal muslimin. Mo fẹ́ kọ́lọ̀ ń padà lò ó, ń bọ̀ wá ṣẹlẹ̀ wípé Ọlọ́run ó fi ṣàtúnṣe láàrin ìjọ ńláńlá mùsùlùmí méjì tí wọ́n kọjú ìjà síra wọn. Òun lọ́lọ́run ó lòun sábàbí àtúnṣe. Hasan tí ó bá gbélé ayé ṣe nǹkan ju nǹkan ẹyọ kan tó ṣe yẹn lọ, ó ti tó lẹ́yìn, ó ti tó ní lẹ́sìn fún gbogbo mùsùlùmí pé àṣeyọrí Hasan ó protect unity Islam níjọ́ tó fẹ́ fọ́. Isdara alimulika butigha olifati, ọ̀yẹ̀yẹ oyè, ọ̀yẹ̀yẹ ipò nítorí kíjọ ó lè jẹyọ kan. Àṣé tá a bá ń bímọ, tá a bá tí ì bírú Hasan àti bí tí ó tún yìn wá ṣe. Ọba jẹ́ èyí tó wọ́ bíà tó wọ̀ nbílíkì ń pé gbogbo ẹni tí ó bá kú kó kú, àlẹ́ mi gbọ́dọ̀ dórí oyè yìí, ẹ máa pa wọ́n lọ ǹṣó, ẹ máa bá tí wọ́n jẹ́ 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 ǹṣó, àní mo gbọ́dọ̀ débẹ̀, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ rẹ̀ náà sì ní gbogbo èèyàn mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ó jù ú lẹ̀ nítorí ìṣọ̀kan, ó jù ú lẹ̀ káyé ó lè farabalẹ̀. Àti fàánirana bayna al-ikhwati, àti fàánirana bayna al-ikhwati. Òun ló pa náà tẹ̀, òun ló pa náà fìtínà pé àti wàá gbọ́n pé gbogbo kálukú wa kọjú síra wọn, àwọn ẹbí àtàrà, ká wá pàdé lérí battlefield, ká máa para wa nítorí kíni? Kémi ó lè joyè. Rárá, mo yọ̀ǹda Muawiya bọ́ sérí ẹ̀ máa pàṣẹ lọ. Ọmọ kejì dhaka fìlà aburọ́ọ̀rì Rabbul alami, Hussein tí ń jábúrò fún Hasan, òun náà ó di ń dín ní láwùjọ ọmọ tó ṣe é fi tọrọ ọmọ. Rabbul alami, aṣáájú ni tó gbàṣẹ àdáni láwùjọ àwọn ọmọ rẹ̀.
Uswatul ahrari fil khatibil àmì. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ ọmọlábí tí ó fẹ́ gbáyé ìranù, torí nǹkan bàbá rẹ̀ tí ń bàjẹ́, tó ní àkíní yìí ò gbọ́dọ̀ bàjẹ́, kíní yìí ò gbọ́dọ̀ bàjẹ́, yóò rárí kọ́ ṣe eré lára Hussein. Hussein ló dìde nígbà torí ìbàjẹ́ pé ha, ẹ̀sìn tí bàbá ìyá mi ṣe wàhálà tó kó jọ tẹ́lẹ̀ wá fẹ́ bàjẹ́ báyìí, ó wá dìde àtúnṣe, ó dìde kọ́mọ bá bàjẹ́. Ọmọ rẹ̀ lòun náà, Ọlọ́run bá wa kẹ́ dodo wọn. Àṣesí rọ́tù làwòládì sóní òǹlẹ̀ ummahat wàhílà lòlẹ̀ xayèrè tọ́bọ̀n lè ummahat. Tọmọ bá dáa, síratul aulad, bọ́mọ bá ṣe rí, bó bá sì burú lọ́mọ náà, sunul ummahat, ẹ wá sọ́wọ́ ìyá tó bí tọrọ yàn rẹ̀ lámù ń gbé níbi tá a ti ń mu yàn yẹn, a ti ń fa ìwà mọ́, a ti ń fa ìṣesí mọ́ ní kó o fi wo obìnrin kó o tó fẹ́. Tọ́ ọ bá ṣe obìnrin fẹ́, wàá ṣe ọmọ bí, torí pé ọyàn rẹ̀ náà ni ó mu, ìwà rẹ̀ náà ni ó mu. Ẹ ṣe mọ̀ pé okùn placenta rẹ̀ náà ló bá jáde, wọ́n gé e lára ìyá ni. So ìwà connection yẹn wà lára ọmọ àtìyá. Tọmọ bá dáa, àṣírí ìyá rẹ̀ ló gbé jáde. Tọmọ bá kù díẹ̀ káàtó, ó gbé àṣírí ìyá rẹ̀ jáde. Òun ní fi ń sọ pé wa khilalul khairi, ọmọ tẹ́ ẹ bá rí tọ́ bá dáa báyìí, bíi ti Hasan, bíi ti Hussein, tọ́bọ̀n lè ummahat wa khilalul khairi tọ́bọ̀n lè ummahat. Ẹ wá sọ́dọ̀ ìyá Fatima lọ́dà lóbìnrin. Zaharatun fi rawdati sidiqil batul, òdòdó ni Fatima. Tá a bá ń sọ̀rọ̀ òdodo láwùjọ àwọn obìnrin, òdodo obìnrin ní albatul, obìnrin tó jura lẹ̀ láti máa fi gbogbo ìgbà rẹ̀ sin lọ́hùn. Uswatun ní siwati fil haqqil batul faqatu sa'ili adẹ́rẹ́ damu aha liyahudi iyen abáàtì dira aha. Ntọ́lọ̀ ń fi tajà rí fún Fatima kì í máa ṣe nítorí nkọ́jọ́ máa nábì nìkan, òun náà ṣiṣẹ́ tọ̀, òun náà dìsáàvù ẹ̀ tó fi bírú al-Imam Hasan, al-Imam Hussein, láti bírú àwọn jàǹkànjàǹkàn méjì ńláńlá ni àwọn náà ṣèkó tó jẹ. Wọ́n ní njọ́ kan ẹnìkan wá béèrè owó lọ́wọ́ rẹ̀, kò lówó lọ́wọ́, kò ní tó lè fún tọ̀hún. Ta ló ń tọ̀hún? Àwọn kan ní Salman Farisi ni. Lọ́wọ́ á béèrè bíbà àṣírí lọ́wọ́ ẹ̀, ó sì gbé aṣọ rẹ̀, ó sì gbé ilẹ̀ ìpè, dákun, gbé lọ́dọ̀ Yehudi yẹn lọ́ọ́ bá ń fi yá oúnjẹ. Wọ́n á gba oúnjẹ wá fún ẹni tí ń béèrè owó lóúnjẹ tó ń tọ̀hún fẹ́ jẹ, ìyẹn Salman táwọn kan sọ. Ó wá fi ó ṣe sàárà, ó gbaṣọ rẹ̀ lẹ̀, ó lọ ta aṣọ rẹ̀, gbaṣọ rẹ̀ lẹ̀ fi ṣe ráhánù láti ṣe sàárà. Ìbéèrè ẹni tí ń tọrọ owó wá ń pa á lẹ́kún, ọkà àánú, ó ṣe rere lọ́n fi tajà rí fún. Kullu man fil ardi qad ta'alaha wàrídà hina turdi ba'laha. Bó ti jọ máa ṣáájú tó, bó ti jọ máa nàbì tó, kọ́ máa ṣe gàlégàlé ńlé ọkọ ló fi rere ọmọ jẹ, kọ́ máa wọ áàlì bí ọmọọṣẹ́ bàbá rẹ̀ láti máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ nítẹ̀kùtẹ̀ nípa bí bàbá mi náà ní ń bọ̀wọ̀ náà, wọ́n ti ń bọ́ mi náà, wọ́n ń bọ̀wọ̀ náà, kò jẹ́ ó sì wà wù. Bó ti jẹ́ sí pé bàbá rẹ̀ láṣáájú, bàbá rẹ̀ lólùpàṣẹ. Wàrídà hínà torúdé bàálà, ntòlè yọ Fatima nínú, ntòlè tẹ́ ẹ lọ́rùn ní kó rọ́kọ rẹ̀ dunnú, ìyẹn Àlì. Nùṣe àti máa bẹ́yìn náà sọ́búrì wàrídà filifamil Qur'anu wálíkà fẹ́ràhà. Wọ́n tọ́ Fatima rè, wọ́n tọ́ ma bẹ́yìn náà sọ́búrì wàrídà, wọ́n tọ́ pẹ̀lú sùúrù àti gbàkádàrà. Sùúrù, ìgbàkádàrà. Kìí ṣe obìnrin kánjú, kìí ṣe obìnrin tí ọkọ rẹ̀ ń tìkùtì pé lọ jà sóyè yẹn, wọ́n lọ́tọ́ sí lọ́dù ẹ lọ́ fà á mára yín lọ́wọ́. Wọ́n lé ó dijọ́ kan, Sayyidatuna Fatima radiyallahu ta'ala anha, ó wá bá Nabi sallallahu alayhi wa sallam, ó wálé láti ilé ọkọ rẹ̀, kò wá bá Nabi lé, ó wá jíṣẹ́ lẹ̀, ó fi ṣẹ́ lẹ̀, ó wá fi ṣẹ́ lẹ̀ fún yàrá Aisha pé bá ń jíṣẹ́ fún bàbá mi tó bá dé pé kó dákun, wàhálà tí ń kojú ńlé ọkọ yìí pọ̀, wàhálà ṣẹ́ lé bí ṣe máa ń ṣe dodo obìnrin tó bá ṣe délé ọkọ. Òun ni ó wẹ̀ fọmọ, òun náà ni ó tún lè ṣe, òun náà ni ó tún wá dáná, òun náà ni ó fọṣọ ara ẹ̀, yóò fọ tọmọ, yóò fọ tọkọ. Àwọn pé iṣẹ́ yìí ti pọ̀ jù, pé tán bá bóun rọmọ ọ̀dọ̀ kankan ṣàánú òun. Ànábì sì ń ha Ọmọ ọ̀dọ̀ fáwọn sàábé, ẹrú fáwọn sàábé. Tọ ìyàwó Fatima náà ti fọkàn sí pé yóò pin dọ́dọ̀ èmi náà, èmi náà ti lọ make request mi. Ó fi iṣẹ́ rán ìyàwó Aisha. Aisha nígbà tá ànábì dé, mo jíṣẹ́ fún ànábì. Bá gbéra dìde ńlẹ̀, ó dinú ilé Fatima. Nígbà tí ó dé bẹ́ẹ̀ alẹ́, wọ́n ti fẹ́ máa sùn wọn àti Ali. Ànábì wọ́n fẹ́ dìde dìde àná, ànábì ní ẹ jókòó, ẹ sùn, ẹ sùn lérí bẹ́ẹ̀dì yín. Ànábì wá jókòó tì wọ́n. Ànábì ni wọ́n jíṣẹ́ rẹ̀ fún mi náà, mo wá ní mo ń tó béèrè wá, ń tó béèrè ni mo fẹ́ fún ọ yìí. Ṣé mo ń tà ànábì fún? Ànábì ní kẹ́ ẹ tó máa sùn wá àtọkọ rẹ, ẹ máa ṣe Allahu Akbar 34, ẹ máa ṣe Subhanallah 33, kẹ́ ẹ wá ṣe Alhamdulillahi 33. Àzíkìrì lànábì fún wọn o. Ànábì ní ó ṣoògùn ẹ, ó ṣoògùn ara ríro ẹ, ó lára ń rò òun. Ó ní tóun bá ti lọ́ta n tó complain fún ànábì ni pé tóun bá ti lọ́ta lọ́ta àti lọ́ntà wọn jẹ nípa ara máa ń ní wọn ọwọ́ máa ń tà wọn. Ànábì ní ó ṣoògùn ara ríro, ẹ máa dákọ̀ ọlọ́run, máa ṣàzíkìrì. Sùúrù lànábì fi kọ́ ọ, àmúmára lànábì fi kọ́ ọ. Làbá yìí fi ń sọ pé nuṣíà àti mọ̀ bẹ́ẹ̀ iná sọ́búrín wàrídà filifamil Qur'an wálíkà fìràhà filifamil Qur'an ní dodo gba Qur'an ni ọmọ ká wàlíkà fìràhà látẹlẹwọ́ rẹ̀ ọlọ́ọ̀lọ́ta tí ń fi ń lọ́ta fọ́kọ rẹ̀, ní tí ń lọ́ta fọ́kọ rẹ̀ ní ọmọ ká Qur'an, bí tí ń lọ́ta fọ́kọ rẹ̀ ní ọmọ ká Qur'an. Ń tẹ́rì Fatima tí ọmọ fi gbogbo gbà sínú. Damuha min khashiyatillahi jara fi musallaha yafuqu lijawara laqata ruhu laminu durara wa ala al-arshil mu'alla nathara. Damuha, omi ẹkún, omijé ojú rẹ̀, min khashiyatillahi jara, látara àbẹ̀rù Ọlọ́run, gbogbo ìgbà ní ọmọ dà, gbogbo ìgbà ní ọmọ dà. Tí n bá ń kírun yóò sunkún, bí n bá ń ṣe tìláwà Kùránì yóò sunkún, bí n bá ń ṣàzíkìrì yóò sunkún fọlọ́run. Fi musallaha yafuqul jawhara, níbi tí ń ti ń kírun, omi ojú rẹ̀ tí ń dà á lẹ̀, ó ní tí ó dùn ún rí, kódà ó sojú lọ́yìn ju àlúùlù lọ. Wọ́n ní ìyá Fatima radiyallahu ta'ala anha, nígbà tá ànábì fẹ́ jáde láyé lọ bọ́lọ̀, ànábì ké sí ìyàwó Aisha lọ́nà àrètí ọ̀rọ̀ ó lọ. Ànábì ké sí ń pé òun dà wá pè wá, ó wá ku ànábì àti Fatima nìkan. Ìyàwó Aisha wò wọ́n lọ́ọ̀kan. Ànábì wá sallallahu alayhi wa sallam wá bá ìyàwó Fatima sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ọ̀rọ̀ kẹ́nìkan má gbọ́ sí, kódà ìyàwó Aisha ò gbọ́ sí, toróbìnrin ìyàwó lòun. Ànábì bá a sọ̀rọ̀, ẹnìkan gbọ́n tá ànábì bá a sọ. Ìyàwó Fatima bu ẹkún, omi dà lójú ẹ̀. Àwọn ìgbà tó yẹ, ànábì tún gbẹnu sí ilé tí ó tún bá a sọ míì, wọn tún máa ń tọ́ bá a sọ. Ìyàwó Fatima tún bú ẹ̀rìn. Ìyá Aisha wa ni mo wá padà béèrè lọ́wọ́ Fatima, kí ló bá ọ sọ lẹ́ẹ̀kan tó fi sunkún, kí ló sì padà bá ọ sọ tó fi rẹ́rìn? Ó ní tó bá òun sọ tó pa òun lẹ́kún ni pé ànábì ní Jibril ọdọọdún ni máa wá tí máa wá rìváìsì Quran lódindi láti bẹ̀rẹ̀ dé parí, débi ó dé ńgbà náà yóò rìváìsì ẹ̀ fóun, àwọn jọ ṣe revision al-Quran. Sóra àyà yìí, ibi báyìí ni kọ́ wà, sórí súra yìí ntọ́lọ́ ń gbà lérò ni, yóò máa ṣàlàyé fóun. Àmọ́ òrọ́dún yìí tá a gúnlẹ̀ rẹ̀ yìí, ẹ̀ẹ̀mejì ni Jibril wá, kì í wá bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ẹ̀kan ní máa wá ṣe revision Quran pẹ̀lú òun. Ọdún yìí ẹ̀ẹ̀mejì ló wá ṣe revision Quran pẹ̀lú òun. Wọn là nẹ́bi ní ara ń fún un kọ́ mọ̀ jẹ́ sí pé ọdún yìí náà ni àṣemọ̀. Ìyẹn ni ìyá Fatima gbọ́ tẹ́rù gbà á pé àbábá mi ó jáde láyé, ló fi sunkún. Ìgbà tó wá yá tó padà wá bá òun sọ kejì, òun rẹ́rìn. Ya Aisha ní kí ló bá ọ sọ lẹ́ẹ̀kejì tó fi rẹ́rìn? Ó ní tó bá òun sọ lẹ́ẹ̀kejì ni pé oníṣẹ́ kò tẹ́ Ọlọ́run ni kó jẹ́ sí pé nínú gbogbo aráalé mi pátá àtìyàwó àti gbogbo mọ̀lẹ́bí, kó jẹ́wọ́ lọ́kọ̀ọ̀kọ̀ wá bá mi lọ́dọ̀ Ọlọ́run ọba. Yẹn ni pé ẹni tí ó kú gbára lẹ́yìn ànábì, tẹ̀lé ànábì nínú aráalé rẹ̀, Fatima. Ó sì padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Fatima ní ẹ̀ lòun gbọ́ tó dùn mọ́ òun pé ẹ̀hẹ́n, kò ní pẹ́ tó wọn fi lọ bá bàbá òun. Damuha min khashiyatillahi jara fi musallaha yafuqul jawhara. Ọlọ́run bá wa kẹ́ wa Fatima, bá wa kẹ́ gbogbo àwọn sàhábà nàbì lápapọ̀ àtàwọn aráalé rẹ̀, kọ́ wa pa wá náà papọ̀ mọ́ wọn nínú kẹ́, dà wá papọ̀ mọ́ wọn nínú àánú. Ọlọ́run yà á fi wa òjìmọ̀ tá a kílè ní wọ́n fi sòkun yìí tá a kì láyé já kíkọ́ pọ̀ nínú Islam, nínú iman àti ihsan. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin Walhamdulillahi rabbil alamin.